Èdè yẹn ó gbọ́dọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Èjì, àwọn irinṣẹ́ tó tún wá fi ń gbédè pọ̀. Inú àwọn irinṣẹ́ yìí ni bàlágà.
Bẹ́ẹ̀ni sà. Rhetoric.
Ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Inú ẹ̀ ni àwọn nùsùsù tá a sọ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Bọ́ àwọn olórin ṣe, torí olórin ló gbọ́ èdè jù.
Akramakumullah sà.
Tí ò ní fìkan pè kan.
Bẹ́ẹ̀ni.
Yóò sì máa yọ màá ní oríṣiríṣiríṣiríṣi.
Bẹ́ẹ̀ni sà.
So àwọn nǹkan tó o bá ti ní, gbàgbé ẹ̀. Báwo ló fẹ́ gbọ́ Kúránì yìí?
Bẹ́ẹ̀ni sà. Àfi kí èèyàn gbọ́ èdè yẹn.
Bẹ́ẹ̀ni, inna anzalnahu Qur'anan arabiyyan.
Anan arabiyyan.
عربيا لعلكم تعقلون.
Èdè Lárúbáwá ló fi sọ kalẹ̀.
Akramakumullah.
So naam. Ọ̀yá.
يندرج تحت عموم النصوص الشرعية والأهداف العامة للإسلام، ويدخل في مقاصد الشريعة. مثال ذلك جمع
Maqasidu ṣẹ̀ríà, kí lọ́lọ́run ti torí ẹ̀ gba ṣẹ̀ríà láàyè ló ṣe gbà lérò, níbo ló ń lọ ń bẹ̀?
Allahu akbar.
Maqasidu ṣẹ̀ríà, tọ́lọ́run bá ní pé ẹ má mutí, kí lọ́lọ́run gbà lérò? Ọlọ́run ò ní bíúrì,
Bẹ́ẹ̀ni sà.
kò sí ń ta ọtí tí ò wá fẹ́ káwọn ọtí kan tà, tó wá hànà ẹ̀ pé ẹ má ta, ẹ má ta ọtí o, ẹ má ta ọtí o, kọ́ tí ẹ lè má ta.
Akramakumullah sà. Bẹ́ẹ̀ni sà.
Kí ló fẹ́ fàyọ ń bẹ̀?
Allahu akbar.
Láti ṣọ́ làákàyè wa,
Allahu akbar.
حفظ العقل،
láti ifsul akl, kó sọ kúrò níbi pé zeigu kó ń kó ṣe gbogbo àwọn hifzu yẹn,
Allahu akbar.
حفظ النسل، حفظ النفس، حفظ المال،
hifzu nasli yẹn, ẹ̀yìn má ṣe ṣìnà, má ṣe ṣìnà, kóbìnrin má ṣe ṣìnà, obìnrin ló ń lóyún, kọ́mọ máa dàpọ̀, hifzu nasli ni.
حفظ العرض،
Bẹ́ẹ̀ni sà.
Kí tó ni?
حفظ المال،
Hifzul mal, tí wọ́n bá pààyàn ẹ̀ pa, wa man qutila duna malihi fahuwa shahid. So àwọn ṣúwàdáhùn yẹn márùn-ún ni. So gbogbo eléyìí ó bọ́ sábẹ́
ويدخل في مقاصد الشريعة.
Maqasidu sharia.
abẹ́ mọ̀kọ́sídù ṣẹ̀ríà.
مثال ذلك جمع القرآن الكريم في مصحف واحد.
Tó lápèjúwe, bídíà ní ká sọ pé wọ́n kó Kùránì jọ.
Kai. Kai.
ما شاء الله.
Al-Qur'ani tó yẹ pé
Táǹkì yìí
Gbogbo wa ń kà yí o.
Allahu akbar.
bídíà ni
Pé gbígbé lọ́wọ́ lójú kan báyìí.
kíkó jọ.
Akramakumullah sà.
Ó sọ̀kalẹ̀ hasbal waqa'i wal ahdath,
Ahdath. Bẹ́ẹ̀ni sà.
òun ló fi sọ̀kalẹ̀. But waqa'i àti ahdath yẹn ká lè ní nǹkan kan tá a fẹ́ gbọ́yé ń bẹ̀ ni. Kì í ṣe pé
Ó kàn rọtì fún wa lẹ́ẹ̀kan náà gbàmù.
gbàgbà ó kàn rọ̀ tí nazala al-Qur'an munajjaman.
Akramakumullah sà.
So ká lè gbọ́yé ló ṣe ń hasbal ahdath wal waqa'i.
Wal waqa'i.
والوقاية والحاجات
So ó ní ẹ
وتدوين الحديث النبوي.
tẹ̀dúwí kó tó lọ, kó tó wá lọ, wọn wá kó jọ lójú ayé ànábì.
أكرمكم الله.
Ìyẹn Al-Qur'ani.
Bẹ́ẹ̀ ni
Tí fi ń jẹ́ bídíà nù, ọ̀rọ̀ ànábì fúnra rẹ̀ kó jọ, wọn ò sì kó jọ lójú rẹ̀.
tó fi ń jẹ́ bídíà nù. Rárá, kò kó jọ, wọn sì kó jọ lójú ẹ̀, kò sì sọ pé ẹ kó jọ.
Akramakumullah sà.
Masha Allah.
Bídíà nìyẹn. So ìwọ tó o bá ti mọ gbogbo àwọn kinní yìí, kàn gbọ́ láfíìsù bídíà, ìwọ náà bá ń lò. Kò mọ àwọn nǹkan tó rọ̀ mọ́ àtàwọn nǹkan tó so mọ́.
Tó rọ̀ mọ́. Bẹ́ẹ̀ni sà.
Wọ́n jẹ́ pé kúlù bìdàátì kò lè ṣiṣẹ́ débẹ̀ òun nù.
Kó tó lọ bẹ̀yẹn, ká mú ní kọ̀ọ̀kan.
Akramakumullah.
Akramakumullah sà.
Hayyakumullah.
Ẹ̀yìn ńgbà tí kíní Abubakar, ẹ̀yìn ayé Abubakar, jámù Abubakar, òun ni wọ́n kọ́kọ́ ṣe. Abubakar jẹ́ khalifa
Radiyallahu ta'ala.
radiyallahu ta'ala anhu, ó jẹ́ khalifa yẹn. Umaru ló wá sọ fún wákà harbu Rídà.
Akramakumullah sir.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó há Kùránì
Hafazatul Qur'an.
wọ́n kú.
Ọ̀pọ̀ àwọn gbógun lọ.
Wọ́n gbógun lọ. So wọ́n fẹ́ máa ṣẹ́kù. Umar wá sọ fún pé èyí tó ṣe ní pé kó Al-Kùránì jọ. Abubakar wá ní ìntànà bí ò ṣe, òun ò ní ṣe.
Allahu Akbar.
Ó tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì, ó rọ́ wá dẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Al-Qur'ani lọ́nlẹ̀ báwọn èèyàn ṣe ń
Al-Kùránì lọ ńlẹ̀ mọ́ l'Abubakar bá fi ní pé kán kó jọ.
Akramakumullah sir.
So àdí wàhídà.
A'anakumullah.
Jamo Usman, wọ́n tún ṣe yẹn náà. Rosmu Usman.
Aha, a'anakumullah.
So Rosmu Usman yẹn, ìgbà tí wọ́n ń kọ Quran, Lárúbáwá ni wọ́n. Lárúbáwá làwọn tó ń kọ.
Naam.
Àwọn hurufu kan wà kò lọ́mọ, gbogbo hurufu tí ẹni.
Bí wọ́n ṣe kọ́kọ́ gbà wá.
Kò lọ́mọ.
A'anakumullah.
Bá kò sọmọ lábẹ́.
Yóò kàn wà bẹ́ẹ̀ ni.
Yóò kàn wà bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ṣe máa kọ bá, ta, tha, ya.
A'anakumullah. A'anakumullah.
Ya àkọpapọ̀.
Bẹ́ẹ̀ ni sá.
So bẹ́ẹ̀ àti Jim.
Bẹ́ẹ̀ ni ha, kha, jim. Akramakumullah sá.
Àti ain àti gain àti sin àti shin.
Ghain àti Shin. Akramakumullah sá.
Àmọ́ táwọn bá ti gbé gẹ́gẹ́ bí pé èdè wọn ni, sẹ̀líkọ ni, wọ́n ti gbọ́ yé straight.
Saliqatuhumul arabiyya. Kai. Wọ́n ti mọ ibi tí núnú wà.
Wọ́n ti mọ ibi tó wà.
Kai.
So wọ́n máa kà á bẹ́ẹ̀. Inú bẹ̀ẹ́ tún ni kìráà tún ti jáde.
Akramakumullah. Ilmul qira'at.
Ilmul qira'at.
Akramakumullah sá.
So bita'i wa ya'i. Àwọn onítẹ̀fsírì kan wá rí pé àwọn méjì ìbejì tó wà Mọ́kà ni wọ́n, ìkan jẹ́ táì, ìkan jẹ́ yáì. Kò mọ̀ pé bita'i wa ya'i yẹn tẹ́fún àlúnà yámàlúnà.
Ẹ̀ẹ́dẹ̀ tẹ́fún àlúnà àti yámàlúnà.
Òun wá pè ní ìbejì.
Ìbejì. Ẹ̀rẹ́ rí.
So irú yẹn bó ṣe rí nìyẹn.
Akramakumullah. So èyí náà ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa yìí, bóyá òun náà ló prompt àwọn bàbá tí wọ́n ta bá hàn tú tí wọ́n ní ìkan adití, ìkan aríran.
Bó ṣe wá nìyẹn, but wọ́n fi ṣe nákàlí ni.
Ok sir. Anakumullah.
Nákàlí lélẹ́yìn.
Anakumullah.
Nákàlí lè yùn.
Anakumullah.
Pé afọ́jú, adití, àtàríran.
Anakumullah sir.
Ṣé nákàlí ṣe bídí àṣà?
Ẹgbà ìyẹn, ẹni tó bá sọ pé bídíà ni, àìmọ̀kan ló ń ṣe.
Anakumullah.
Allah.
Kalma wahida.
Hayyakumullah.
So
Jamu al-Qur'an fi mushafin wahid wa tadwin al-hadith an-nabawi.
Bẹ́ẹ̀ ni tadwin al-hadith, Ànábì sọ pé la taktubu anni
shay'an ghayra al-Qur'an.
Yàtọ̀ sí al-Qur'an ẹ má kọ nǹkan kan.
Man kataba
Falyamhu.
Kai.
Ẹni tó bá kọ nǹkan kan kó parẹ́, kálukú dẹ̀ bọ̀rọ̀ sí mú tiẹ̀ jáde pé tèmi ní mo parẹ́, tèmi ní mo parẹ́, tèmi ní mo parẹ́. Ìyẹn hadisi tá à ń dúró lé lórí lénìí.
Allahu akbar. Tẹ́ pé òun ló wà ní manzilatu thaniya min al-Qur'an.
Bẹ́ẹ̀ni. Manzilatu sani anu Qur'an yẹn kò sọ yí pé asọ́hùl kutub ba'da kitabillah, rárá rárá. Manzila tó ń wí yẹn ni pé manzilatu mẹ́rin ni.
Anakumullah sa.
Mẹ́rin ni àwọn usulu sharia.
Akramakumullah sa.
So Qur'ani, hadith, kiyas àti ìjìmá. So mẹ́rẹ̀ẹ̀rin yẹn òun ni kíni, òun wá lọ́wọ́ manzila kejì.
Ẹlẹ́ẹ̀kejì. Akramakumullah sa.
Òun lẹ́lẹ́kejì.
Anakumullah sa.
Allah.
So bó ṣe
Wa bina'ul madaris wal mustashfayat.
Ká kọ́ hospital, ká kọ́
Ilé ẹ̀kọ́.
Ilé ẹ̀kọ́.
Akramakumullah sa.
Wa tanzim al-juyush.
وغيرها من الأمور التي تخدم مصالح المسلمين
Gbogbo yẹn tí ó ṣàǹfààní fún mùsùlùmí.
وتعينهم على أداء شعائر دينهم.
Tu'inuhum ala ada'i sha'air dinihim.
Akramakumullah sir.
So nǹkan tí ó mú ẹ̀sìn wa tí ó mú rọrùn òun ni.
Tí ó mú rọrùn.
So ẹ jẹ́ a dúró bíbí díẹ̀ tó rọ́ ọ̀nà jìn.
أكرمكم الله.
Nígbà tá a ti mú méjì pé àwọn bídíà yìí ọ̀nà tó pín sí rèé gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ a ti dè mọ́lẹ̀ sà. Ká wá mú àwọn ẹfọ́nrún kọ̀ọ̀kan nínú àwọn nǹkan tí ń lọ káàkiri. Kọ́lọ́njárí ń pẹ́ sà, tasawuf ṣe bídíà ni sà? Ká jòkó pé àjọ ń jòkó la ilaha illallah, a fẹ́ ṣọgọ́rùn, a fẹ́ ṣẹgbẹ̀rún níjànmọ́.
Má tiẹ̀ tí lọ iye tẹ́ fẹ́ ṣe.
Ok sà. Anakumullah sà.
Kalimatu tasawuf
Akramakumullah sà.
òun ni ká kọ́kọ́ wò. A ṣe tààríbù ẹ̀.
At-ta'rib. Akramakumullah sà.
A gbé sí Lárúbáwá.
Ẹ gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé kéwú kí wọ́n fi lè mọ ìtumọ̀ rẹ̀.
A gbé sí Lárúbáwá. But kìí ṣèdè Lárúbáwá.
Anakumullah. Àrọ́bà rẹ̀.
Kìí ṣèdè Lárúbáwá.
Akramakumullah sà.
Lọ́nu tí wọ́n bá lọ wo Majmu' A'mali Abbas bin al-Aqad.
Akramakumullah.
أكرمكم الله.
Inú àmàlù ẹ̀, òun ló sọ wípé tasawuf èdè Yunani ni. Èdè Yunan tó pé yẹn, ó ní Theo Sophia. Theo Sophia.
Sophia.
Theo, Ọlọ́run ní ló ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah sà.
Sophia, ìmọ̀ nípa Ọlọ́run.
Aha. Allahu akbar.
Òun ló ń jẹ́ tasawuf.
Akramakumullah.
Àmọ́ tá bá lọ tààríb, òun ní a máa sọ pé mahuzum mina suf.
Anakumullah.
Wípé láti bí aṣọ tí wọ́n máa ń wọ̀, torí pé aṣọ tí wọ́n ń wọ̀ yẹn zúdù ni, wọ́n ráyé sá.
Akramakumullah sà.
Ìráyé sá yẹn láti bí aṣọ lẹ́ẹ̀tì mọ̀ wọ́n nípa àwọn ilé ìráyé sá wọn, yòròyòrò ayé kọ́ ló ń, òun kọ́ ló ń ṣe wọ́n. So òun ni tasawuf.
Anakumullah sà.
Àwọn ẹlòmíì mú wípé rárá, oríṣiríṣi kálukú bẹ̀rẹ̀ sí mú
الصفاء.
láti bí sọ̀fáò
Akramakumullah.
wípé ó mọ́kun gidi
Naam.
sọ̀fà. But tá bá wo gbogbo àwọn kìíní yẹn, a kàn àrọ́bẹ̀ ẹ̀ ni.
Akramakumullah sà.
Tó bá ti débì kan yóò fẹ́ wọ́.
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tí o ti nípìlẹ̀ nínú èdè Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sà.
Àmọ́ ní kúkúrú, tasawuf máa jẹ́ suluk,
Akramakumullah sà.
ìwà. Wal ilm yóò máa jẹ́ ìmọ̀.
Anakumullah. Ó di méjì sà.
Ó di méjì. Wa akhlaq.
Ó di mẹ́ta sà.
So tó bá ẹni tó bá ti rí tó bá lóhun ṣe tasawuf, ibẹ̀ ni ọ̀rọ̀ àwọn tó fẹ́ máa bú onísúfí.
Akramakumullah sà.
Nǹkan táwọn gbà wọlé nìyẹn.
Anakumullah.
So nígbà tó bá rí ẹni tó lóhun ní tasawuf, láyé pé kó kàn jó ní tiẹ̀, kó kórun sórí bí wèrè, kó wẹ̀wù,
Kó tán láńtà lọ́sàn gan.
kó tán láńtà lọ́sàn gangan, kó ṣe làwọn èèyàn pé ẹ wo ṣé irú eléyìí èèyàn ń bá Ọlọ́run débi báyìí, èèyàn ò wá Ọlọ́run débẹ̀.
Allahu akbar. Allahu akbar.
So jẹ́ sí pé connection gbọ́dọ̀ wà láàárín mustalahati mẹ́tẹ̀ẹ̀ta yẹn, as-suluk, al-ilmu wal-akhlaq.
Bó o bá ti níwà, tàsọ́wùfù wo ló ń ṣe?
Anakumullah.
Tó o bá ti ní mímọ̀, tàsọ́wùfù wo ló ń ṣe?
Kai.
Tó o bá ti ní, kí ni mo tún pè é?
Sùúrù.
Suluk
Suluk, kò níwà nìyẹn. Ìwẹ̀ òjò tẹ Bẹ́ẹ̀ ni.
gbọ́dọ̀ jẹ́ good example.
So zuhud, òun náà ní ibi tí gáyà tó ń lọ, tá ń lọ láti rí Ọlọ́run wọ̀, òun ni.
Anakumullah. Allahu akbar.
Lọ́kìkà wá padà sí ọ̀rọ̀ tàsọ́wùfù yẹn, ṣó wà àbí ò sí?
Anakumullah.
Ah, ó wà lójú ayé ànábì o.
Sallallahu alayhi wa sallam.
Kò mú kẹ́límà tàsọ́wùfù dání ni.
Anakumullah. Àtójú ayé ànábì ló ti wà.
Àtójú ayé ànábì ló ti wà. Alùsúfà wọ́n ń jókòó. Àwọn alùsúfà yẹn wọ́n mú wọn gẹ́gẹ́ bí àpèjúwe.
Akramakumullah sir.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa ń jókòó ṣe la ilaha illallah. Pé àwọn tó ń jókòó ṣe la ilaha illallah yìí, majtama'a qawmun fi baytin,
في بيت من بيوت الله.
hadisi ni o.
Bẹ́ẹ̀ni sir.
Bóhun ẹ̀ ò ní àdísì dọ́ìfù, àdísì kìíní kan, ìwọ ló mọ̀ yẹn, wàhálà ti ẹni yẹn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ àdísì ni.
Bẹ́ẹ̀ni. Nẹ́tíwọ̀kì ẹ̀ stand níbí. Bóyá tó bá délùú wọn, nẹ́tíwọ̀kì ẹ̀ lè dúró, wọ́n fi di dọ̀yìn fún, àmọ́ níbí o 100%.
ما اجتمع قوم
O lè dọ́ìfù nǹkan kan. Ànábì ni majtama'a qawmun,
في بيت من بيوت الله
àwọn èèyàn ò ní kójọ nílé kan tó jẹ́ lé Ọlọ́run tí wọ́n ń ka Al-Qur'an,
يتلون القرآن ويتدارسونه فيما بينهم
tí wọ́n sì ń gbà á ké láàárín ara wọn, tí wọ́n ń kọ́ra wọn.
إلا نزلت عليهم السكينة
Àfi kí ìfọ̀kànbalẹ̀ kó sọ̀kalẹ̀ sáàrin wọn,
وحفتهم الملائكة بالرحمة.
káwọn màláíkà sì tẹ́ ìyẹ́ wọn kalẹ̀ birahma, pẹ̀lú ìkẹ́.
Allahu akbar. Birrahma.
Ìyẹn ni ẹ wá bá mi lọ́nu hadith.
أكرمكم الله.
Bainama nahnu julusun inda rasulillah,
عند رسول الله صلى الله عليه وسلم
a jókòó lọ́dọ̀ ànẹ́bí ìjọ kan,
Sallallahu alayhi wa sallam.
إذ
àwọn sàábé ló sọmọ àdísù yẹn mutawatir ni,
Anakumullah.
kìí ṣe àdísù ahad, kìí ṣe nìkan ló gbà wá tá máa wá ṣe ṣákù sí ó wá sọ ìwò àbí kò sí sọ ìwò.
Bẹ́ẹ̀ni sir. Akramakumullah.
Ilé hadisun mutawatir, wal hadisul mutawatir sahih.
Mutawatir. Bá tí ó ń ṣe nìkan ló wí.
Kìí ṣe kọ̀kọ̀rọ̀ ní ànẹ́bì ti sọ fún
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
wọn. Bainama nahnu,
جلوس عند رسول الله صلى الله عليه وسلم
Julusun.
ìgbà tá a jókòó lọ́dọ̀ ànẹ́bì ìjọ kan, ẹ̀rí pé nahnu julusun inda rasulillah, kìí ṣe nìkan nìyẹn.
Lillahi.
صلى الله عليه وسلم إذ طلع علينا رجل
Bẹ́ẹ̀ni sir.
Ẹnìkan bá yọ sí wa, àmọ́ ní Medina
شديد شديد
rárá.
شديد بياض الثياب
Aṣọ tó wà aṣọ funfun ni, ó funfun pín,
شديد سواد الشعر
irun orí ẹ̀ dúdú pín kíkíkíkí kirikiri.
لا يرى عليه أثر السفر
Àmọ́ kò sì sápẹẹrẹ ìrìn àjò lára èyí,
ولا يعرفه منا أحد
ẹnìkan ò mọ̀ nínú wa
حتى جلس عند رسول الله صلى الله عليه وسلم
títí tó fi jókòó sọ́dọ̀ ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
فأسند ركبتيه إلى ركبتيه
Ó fi orúnkún ẹ̀, ó fi kan orúnkún ànẹ́bì,
ووضع كفيه على فخذيه
ó mú ọwọ́ ẹ̀ méjèèjì, Ó gbé lé ìtàn ànábì méjèèjì báyìí.
Sallallahu alayhi wa sallam.
وقال يا محمد.
Ó ní ya Muhammad, ìwọ Muhammad.
أخبرني عن الإسلام.
Fún mi ní ròǹpa Islam.
فقال رسول الله صلى الله عليه وسلم الإسلام أن تشهد أن لا إله إلا الله
Ànábì wa sọ fún yín pé al-Islam la ilaha illallah.
وأن محمدا رسول الله.
Ó sì gbà ipá ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run.
وتقيم الصلاة.
Máa kírun.
وتؤتي الزكاة.
Yọ zàká.
وتصوم رمضان.
Gba àwẹ̀.
وتحج البيت.
Kó lọ sí Maka.
إن استطعت إليه سبيلا.
Ní istata'ta. Bó bá lágbára ni.
قال صدقت.
Bó bá lágbára lílọ Maka yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
قال صدقت.
Òun nìkan ló bá lágbára.
Gbogbo èyí tó kù.
Gbogbo èyí tó kù ṣíṣe ni.
Barakumullah sà.
قال صدقت.
Ló bá sọ fún ànábì pé àá, òótọ́ ló sọ.
قال فعجبنا له يسأله ويصدقه.
Àwa tá jókòó, àwa ń ṣèmọ̀ pé àá, àmọ́ ẹ́ rí, ìwọ ló ń béèrè, o tún sọ pé òótọ́. Èwo ní ká
Sọ márùn bí ní.
Àmọ́ so ara wọn ṣe kí wọ́n dákẹ́.
قال فأخبرني عن الإيمان.
Wọ́n ní fún mi ń ro nípa ìmánì.
قال أن تؤمن بالله.
Pé gbọ́lọ́hun gbọ́.
وملائكته.
Gbà àwọn màláìka ẹ̀ gbọ́.
وكتبه.
Àtàwọn tírà ẹ̀.
ورسله.
Àtàwọn òjíṣẹ́.
واليوم الآخر.
Àtọjọ́ ọ̀gbẹ̀yìn.
وتؤمن بالقدر.
Kó o sì gbà kí kádàrá ń bẹ.
خيره وشره.
Èyí tó dánú kádàrá ìpín ẹnìyẹn.
Allahu Akbar.
Èyí tí ò dá ìpín ẹnìyẹn.
Allahu Akbar.
Kó gbà.
قال صدقت.
Ló bá tún ní pé òótọ́ ló sọ.
قال فأخبرني عن الإحسان.
Wọ́n ní fún mi ń ro kí nípa ihsan, sọ fún mi.
قال
Dáadáa. Ànábì ní
أن تعبد الله كأنك تراه.
kó sin Ọlọ́run bí ìgbà tó ń rí.
فإن لم تكن تراه.
Tó ò bá rí.
فإنه يراك.
Kó mọ̀ ipò ń rí ẹ.
قال فأخبرني عن الساعة.
Ọdún wa sọ fún mi ní rò ń pa ọjọ́ gbẹ̀yìn.
قال
Àpẹẹrẹ.
ما المسؤول عنها بعالم من السائل.
Ànábì wa sọ pé àá, ta ló mọ̀ ju ẹni tó mọ̀ nǹkan tó tún wá ń bi ẹni tí ó mọ̀
tó
tó.
قال فأخبرني عن أمارتها.
Wọ́n wá sọ pé ok, o mọ̀ lóòótọ́, mo bí ẹ, àmọ́ fún mi láwọn àpẹẹrẹ tí ó yọ tá fi mọ̀ pé ìjọ ọjọ́ gbẹ̀yìn dé.
قال أن تلد الأمة ربتها.
Lànábì wa ni ó máa rí àwọn ẹrú.
Allahu Akbar.
Mú ọmọ tí wọ́n bá bí òun lọ̀gá wọn.
Talida rabbataha.
وأن ترى الحفاة العراة العالة.
Ó rí àwọn tí wọ́n ń fi ẹsẹ̀ rìn, tí wọ́n rí, tí wọ́n ń wọ bàtà.
العراة.
Ẹ̀ tí ó yá pé hòhò ni wọ́n máa ń rìn.
العالة.
Àhá, tí òṣì wà lára wọn.
رعاء الشاء.
Àwọn tí wọ́n máa ń da ẹran.
Àgùntàn.
Kò bá jẹ́ màálù náà ni, kò bá jẹ́.
يتطاولون في البنيان.
In tó kàn rí ni pé àwọn tá a wí, òṣì yẹn kọ́ ló wà rí lára wọn mọ́, wọ́n máa fa ilé ńláńlá.
Allahu Akbar. ثم انطلق.
Ló bá dìde, ló bá lọ.
فلبث مليا.
Falabistu.
فلبثت مليا.
Lẹ́nìkan bá òun wá dákẹ́, òun kàn á ń wò pé eléyìí dé, ó béèrè, ó béèrè, ó bá.
ثم قال لي يا عمر.
Ẹ̀rí Umaru ló gbà wá o.
Akramakumullah.
ثم قال لي يا عمر.
Lànàbí bá rí pé ya Umar.
أتدري من السائل؟
Ṣó mẹ́ni tó ń béèrè?
قلت Allahu wa rasuluhu a'lamu.
Mọ́ á ní àá. Ọ̀rọ̀ òjíṣẹ́ àtọlọ́hun, ìwọ àtọlọ́hun lẹ mọ ẹni tó ń béèrè.
Qala.
Ọba ní.
Haza Jibril.
Ànábì bá sọ pé Jìbìrìlù nù.
Atakum.
Atakum.
Yu'allimukum dinakum.
Ó wá wá kọ́ yín lẹ́sìn yín ni.
Rawahu Muslim.
So now, ó wá kọ́ yín lẹ́sìn yín. Ẹ̀sìn náà ni gbogbo tí ó kà kalẹ̀ yìí.
Allah.
Akbar. Islam, al-iman, al-ihsan.
Al-ihsan. So Islam, ẹ bá gbé tíra fíkíù.
Akramakumullah sir.
Gbogbo tíra fíkíù.
Bẹ́ẹ̀ ni sir.
Ashmawi, Lálàrí, Ìzíyà, Risala, Jawahir, Ìkìlìlù.
Ziya.
Náà.
Kìlìlù.
In tó wọ́kọ́ rí ni shahadatu an la ilaha illallah yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Òun lórí kan tó wá wọ kìtàbù sọ́láàtì.
Akramakumullah.
Ṣànábì ló ṣe fíkíù?
Allahu.
Àwọn onífíkíù dé, wọ́n wo àdíìsì yìí, àwọn wá ṣiṣẹ́ lórí ẹ̀.
Allah. Anakumullah.
Allah.
Òun là ń kà ní ìsìn pé ń bí díà. So
Ànábì náà di bídíà lọ́dọ̀ ẹnu.
Ìyẹn àkọ́kọ́ nìyẹn.
Akramakumullah sir.
Anil iman.
Iman.
Al imanu yẹn, òun làwọn oní ilmul kalam
Anakumullah.
ni wọ́n dé, làwọn náà fa sára ẹ̀.
Àwọn mégègé bẹ̀rún.
Àwọn mú bẹ̀yẹn. So wọ́n dé, wọ́n fà sára yìí, wọ́n iman yẹn fẹ́ni tí ò mọ̀ nǹkan tí ó ń jẹ́ iman.
Náà.
Wọ́n tú, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀.
Akramakumullah.
Allah.
Báwo la ṣe fẹ́ gbọ́ Ọlọ́run gbọ́? Kí ló ń jẹ́ imani? Al-iman, al-qawlu bil-lisan, an-nutqu bil-lisan, wal-amalu bil-arkan,
والاعتقاد
wal-i'tiqadu bil-janan.
bil-janan. Akramakumullah sir.
So wọ́n gbé bẹ́ẹ̀ yẹn, wọ́n tú. Lẹ́yìn yẹn, rusul ká ṣe kí ló dé táwọn kan tí wọ́n ń pè wọ́n ní rusul? Ọlọ́run tó fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀, kí ló dé tó já sí pé àwọn kan ló ṣàlẹ̀ ṣáì pé ẹ jẹ́ máa báwọn eléyìí sọ̀rọ̀, àwọn nìkan káwọn yẹn máa sọ pé Ọlọ́run wí pé àjẹ́ kó bébì náà sọ̀rọ̀.
Allah. Gbogbo adẹ̀ ń jọ ń jẹ́dá rẹ̀ ni.
Gbogbo àjùjọ ń jẹ́ dá ẹ̀. Kí ló dé tó ń bá wọn yẹn sọ̀rọ̀? So jawabu ẹ̀ odidi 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 ọ̀rọ̀ ni.
Akramakumullah.
Ẹ pé fásara ẹ̀ á máa wá ṣì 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 náà ìyẹn lọ.
الإحسان.
Al-ihsan. So kí ló ń jẹ́ dáadáa? Anta abudallaha ka annaka Ah, ok.
tarahu.
Báwo la ṣe fẹ́ sin lọ́hun táàrí? Ṣé nísìn?
Akramakumullah.
Báwo la ṣe fẹ́ ṣe dáadáa? Ìyẹn làwọn onítàsọ́wọ́fù mú.
Anakumullah.
So kán máa sin lọ́hun. Walantara ilahaka almahanuna ma lam takun fi zikrihi majnuna.
ولن ترى إلهك المحنونا ما لم تكن في ذكره مجنونا.
Ah. So òun nìyẹn. Lan tara ilahaka almahnuna.
O ò lè rí Ọlọ́run tó ń jẹ̀ràn.
ما لم تكن في ذكره مجنونا.
Ìrántí Ọlọ́run yẹn tó o bá ṣe bí ìgbà tó di wèrè níbẹ̀,
Allahu Akbar.
O ò lè rí. Ìdí wèrè tán wí, òun kọ́ là kó ya wèrè kọ́ là ń sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Níjọ́ kan, wọ́n kíní ẹ̀yìn nínú kísọ̀ Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni sà. Majnun.
Wọ́n ń pe ìkan ní Majnunu Layla.
Akramakumullah sà.
Kais àti Layla, ọmọ kọ̀bílà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Anakumullah.
Wọ́n wá fẹ́ràn ara wọn débi pé tí Kais bá ń lọ, yóò máa rí Layla, tí ó bá sùn, Layla, tí Layla náà bá ṣe kíní, yóò máa rí Kais. Àwọn bàbá wọn méjèèjì, wọ́n rẹ̀ pé àláíláí wọ́n lè fẹ́ra wọn. Wọ́n wá di pé Kais wá látara wọn ní fẹ́ra wọn, wọn ní ṣe, ó wá di Majnun. Àwọn èèyàn ń pè Majnun, kìí ṣe wèrè o.
Anakumullah.
But àwọn èèyàn ń pè wèrè Layla ni.
Ìfẹ́ ti yà ń wèrè.
Ìfẹ́ ti yà ń wèrè. So
ó ń sin níwín.
Lè kéèsì wá ń kọjá wájú ẹni tó ń kírun.
Náà.
Ní ẹ bá ó ti gbérùn dúró ń kírun, ní ẹ bá járùn, ó bá ó mọ̀ pé wájú mi ló ń gbà kọjá ni.
Allah.
Kéèsì wá wò wípé ní tóun bá in tóun rán kò jẹ́ kóun rí ẹ̀. Tí wọ́n bá nífẹ̀ẹ́ Ọlọ́run débi tó nífẹ̀ẹ́ Ọlọ́run lórí ìrun tó ò ní ríhùn.
Allahu Akbar. Èèyàn lásán.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn lásán lòun fẹ́ràn tí ò fi rẹ́ni tí ń sin lọ́hùn. Allahu Akbar.
Wọ́n tó wá ló ń sin lọ́hun, ọ̀wá ń rí
Ọ̀wá ń rí nǹkan míì.
Òun náà ni pé òun náà tí kó sínú ìfẹ́ nù.
Jẹ́ pé bí wọ́n bá fẹ́ràn Ọlọ́run tó ń sìn yẹn, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ràn
Kò tí kó. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ràn tẹ́mi ń fẹ́ yìí, ò ní rí mi.
Allahu Akbar.
So nǹkan tí mo fẹ́ mú alápèjúwe nìyẹn.
Akramakumullah.
ولن ترى إلهك المهنونا ما لم تكن في ذكره مجنونا.
Akramakumullah.
So ìyẹn ráìpọ̀ Ọlọ́run là ń ṣe zikiru yìí fún.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ bí tí ó fi já sí pé bídíà ni ìrántí Ọlọ́run.
Akramakumullah.
Irú bídíà wo ni?
Akramakumullah sà.
Ṣe bídíà tún hasana ni àm bídíà tún sayyi'a? Ọlọ́run tó ṣọlọ́run ò sọ́nà Al-Kùránì pé ká rántí hùn. Uzkuruni azkurukum.
Azkurukum washkuru li wala takfurun.
Kìí ṣe bídíà mọ́.
Allahu Akbar.
Alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillahi.
Naam.
Ala bi dhikrillahi tatma'innul qulub.
Níbi ìrántí Ọlọ́run yẹn lọ́kàn máa, ibẹ̀ lọ́kàn ti máa balẹ̀. So bí tasọ́wùfù ṣe rí nìyẹn.
Oúnjẹ ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí sà, oúnjẹ ká mọ̀ pé tasọ́wùf kò sínú tá a lè kà sí bídíà rárá.
Rárá.
Torí
ẹni tí ò mọ̀ ló máa rí pé wọ́n ní bídíà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Kò mọ̀ tán pé ń bídíà, kò mọ̀ nǹkan tán pé ń tasọ́wùf.
Sọmrí hadith tẹ́ kà fún wa yìí, tá nẹ́bí sọ, ó ń túmọ̀ yìí pé àtasọ́wùf mina dín.
Mina dín.
Torí pé fa innahu Jibril atakum yu'allimukum Akramakumullah sà.
dinakum.
So nígbà tí ó ti stand pé àtasọ́wùf mina dín, jíjókòó pọ̀ ṣe díkìrí nínú ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ni.
Ká jọ jókòó pé tọ́ a fẹ́ ka odidi alukurani kan, torí a máa ra àwọn kan tó máa sọ pé kẹ́ ẹ wá jókòó kẹ́ ẹ lẹ́ ń sọ odidi alukurani kalẹ̀, ànábì ò ṣe.
Pọ̀. Ànábì ò ṣe.
Náà.
Kò yé wọn ni. Kì í ṣe gbogbo nǹkan lànábì ṣe.
Akramakumullah. Akramakumullah.
Kì í ṣe gbogbo nǹkan tó dáa
Tanyanyan.
Tányányán lànábì ṣe.
Akramakumullah. Kò sì dín kankan kúnú ọlá ànábì.
Kò sì Rárá rárá.
Akramakumullah.
Torí èyí tí mo tún wí yẹn ní ìsìn ẹlòmíràn náà ni
Ẹ wọ́n kàn mú ni pé ẹgbọ́ o, wọ́n tún lánàbí ò ṣe ogbó dáadáa. Sún làákàyè mọ́lé tó bá ti fẹ́ gbọ́rọ̀ bàbá lágége, làákàyè ò gbọ́dọ̀ wà lọ́nà jíjìn.
Ẹ o, kó rán iṣẹ́, kó rán làákàyè iṣẹ́.
Kọ́dà àmọ́ ara wọn kan tán sọ pé èèyàn ò gbọ́dọ̀ tẹ́wọ́ báyìí pé ó yá ẹ ṣe bísímíláì kúlú Allahu mẹ́ta fókù, wọn lánàbí ò ṣe, pé bídà ni.
Kò yé wọn ní.
Anakumullah.
Ok, mo fẹ́ mú example. Ṣànábì ló sọ sọ̀látù khairu minan nawm?
Ah. Gbólóhùn yẹn.
Gbólóhùn yẹn.
As-salatu khairu minan nawm.
Ìrun ẹlẹ́ẹ̀kejì lásùbà.
Lásùbà.
Kan gbọ́ náà ni.
Akramakumullah.
Kó lọ wà.
Akramakumullah.
Hayyakumullah.
Pé ta ló sọ, ìgbà wo ni wọ́n sọ?
Allah.
Ìgbà wo ló bẹ̀rẹ̀? Lẹ́yìn yẹn, aṣámú ṣànẹ́bì kí i papọ̀. Ànẹ́bì ń lídìí wọn, wọ́n wá tò lẹ́yìn ẹ̀. Aṣámú tá ń kí lè ní tàràwí.
Akramakumullah.
Wọ́n sì ń kí ní Sùdí abẹ́.
Akramakumullah.
Ṣé wọ́n sì bọ́ sínú bídíà?
Anakumullah. So assignment.
Bó ṣe jẹ́ ni pé Umaru ló sọ ọ́ di kán tò lẹ́yìn èèyàn.
Ẹ ti ń sọ ánsà fún wọn nù.
Ah, kó gbà ní kó máa ń pé kò mọ́ náà ló ṣe ń pé ẹ lọ. Àmọ́ kó gbà kó mọ̀ pé Ẹ̀hẹ́n, bó tiẹ̀ jẹ́wọ́.
O ti kéwú lọ́dọ̀ wa.
Umaru ló Kálukú ń kí ìgbà tá ànẹ́bí wà.
Radiyallahu ta'ala anhu. Sallallahu alayhi wa sallam.
Ànẹ́bí yan náfìlà lóru. Tí ó bá sì yàn ẹ̀ nínú àwẹ̀ tó fẹ́ yàn, tó bá ń ṣe lọ́jọ́ àkọ́kọ́, wọ́n kọ́kọ́ pé sẹ́yìn ẹ̀. Àhá. Ó wò wọ́n pé
Kí lẹ bẹ̀rẹ̀ yìí?
Kí ló bẹ̀rẹ̀ wọ́n tò sẹ́yìn o, kò bá jáde mọ́. Kálukú máa kí tiẹ̀. Sọ wá da ayé Umar.
Radiyallahu ta'ala anhu.
Abubakar lọ o, kò kójọ, kò ṣe bẹ́ẹ̀. Bọ́n ṣe ń ṣe náà ni wọ́n ń ṣe. Ìgbà tó dáyé Umar, Umar lọ wá rí pé òun wá ń gbọ́ ní mọ́ṣáláṣí, táyé pé kálukú wá ń mọ́ṣáláṣí wá ń yún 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 yún.
Kálukú ń dáná fílà tí ẹ̀yàn.
Bẹ́ẹ̀ ni ariwo wá pọ̀ mọ́ṣáláṣí wá dàbí ọjà.
Anakumullah.
Umar bá sọ pé rárá, ẹ wá, ẹ ti ẹnìkan síwájú kí yẹn máa kírun fún yín.
Allah.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀. So ariwo tó ń ṣe bí ọjà yẹn, ariwo lọ.
Akramakumullah.
Ó dijọ́ kejì, wọ́n ti ẹnìkan síwájú. Umar wá débẹ̀, Umar sọ pé hadhihi bid'atun hasana.
Akramakumullah.
Ni'matil bid'atu
Ni'matil bid'atu hadhihi.
Akramakumullah.
Èyí tí mo ṣe yìí tí mo ní kẹ́ tò sẹ́yìn ẹnìkan, bídíà tó dáa ni.
Akramakumullah.
Allahu akbar. Oh. Radiyallahu ta'ala anhu.
So àárín yẹn lọ́dọ̀ àwọn tí wọ́n jáde ní skúl ànábì.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Akramakumullah. Tó bá ti wá rí bẹ́ẹ̀ sà, gbogbo àwọn nǹkan yìí, ìbéèrè yìí, ìdáhùn yẹn ó yìn tí Ọ̀rọ̀ kan wà tí wọ́n máa fi ń ti sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sì máa ń lọ́rọ̀ ànábì ma. Wọ́n ní kullu bid'at, kullu muhdathatin bid'a, wa kullu bid'atin dalala, wa kullu dalalatin fin nar. Ọ̀rọ̀ mẹ́ta ni ó wá wà ní step by step.
Ọkọ̀kọ́ kọ́mọ́ntìkì.
Anakumullah.
Alhamilu wal mahmul.
Anakumullah.
Ọ̀tọ̀ ni ẹ nínú mọ́ntìkì ni. So mọ́ntìkì yẹn tán bá pè é pé hamilu àti mahmul,
Naam.
Oníbàlágà ń lò.
Bẹ́ẹ̀ ni sá. Musnad.
Mubtada àti khabar ni.
Ọ̀dọ̀ onínáwù.
Lọ́dọ̀ onínáwù.
Al-musnad.
Almusnad wal musnad ilayhi lọ́dọ̀ oníbàlágà.
Akramakumullah sá.
So ìyẹn bẹ́ẹ̀.
Anakumullah sá.
Tàbá muqaddimat àti tálí, nàtíjà ló máa wá.
Anakumullah.
Àwọn muqaddimat kan pẹ̀lú kíní ẹ̀, wọn ní bímọ. Akim ni wọn.
Akramakumullah.
Àwọn kan wà yóò bímọ.
Akramakumullah.
Tí ó mú nàtíjà wá. Tó bá ti gbé àwọn nǹkan tí ó bára wọn mu, tó bá ti gbé lórí ara wọn, nàtíjà tó máa mú wá nàtíjà tí ò ní dànù. Nípa bẹ́ẹ̀ o lè sọ pé kúlù bid'atin muhdathatin bid'a.
Kullu
Tó bá sọ kúlù muhdathatin bid'a,
Akramakumullah. Muqaddimah nù.
Muqaddimah nìyẹn.
Anakumullah.
So ó wá tún wá ní pé wa kullu bid'atin dalalah, nàtíjà tí ó wà mú wa
Dalalah. Wa kullu dalalatin fin nar.
Nàtíjà yẹn ò dáa.
Ibi ṣé níbi muqaddimah ni o ti tó dáadáa ni àbí níbi tálí?
Ibẹ̀ ni, ibẹ̀ ló ti ń wọ́ bọ̀.
Akramakumullah.
So ibi tó ti ń wọ́ bọ̀ yẹn,
Sọ pé igi tán so yẹn kò lè bí ọmọ.
Kò lè bímọ. Kullu bid'a,
Kullu muhdathatin bid'a.
Gbogbo nǹkan tuntun bídíà ni. Yes. Gbogbo nǹkan tuntun àdádálẹ̀ ni.
Anakumullah.
Wọ̀ kúlù, sórí kúlù tó ti wọ́ yẹn.
Ó dá ọ̀rọ̀ rú.
Kullu bid'atin Dọ̀láàlà kò bọ́ sí.
Dọ̀láàlà.
Tó bá yẹ pé kullu bid'atin dọ̀láàlà, Kùránì ta sọ yìí, Jamul Kùránì ó ti di bídíà.
Al-Qur'an. Tadwin al-hadith.
Tadwinul hadith ó ti di bídíà.
Bẹ́ẹ̀ ni sá.
Salatu tarawih.
Salatu tarawih jama'an ó di bídíà.
Akramakumullah.
So gbogbo àwọn nǹkan yẹn, so igi tó ń so yẹn, igi tí ó lè bímọ ni.
Tí ó lè bímọ ni. Ó nídìí àkíyèsí.
Ó nídìí àkíyèsí.
Izan laysa kullu
Izan laysa kullu bid'atin dọ̀láàlà.
Akramakumullah. So ní ohun tí ọ̀rọ̀ yẹn ó fi wá papọ̀, hadith annabi kan náà wà tó ní man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun.
Bẹ́ẹ̀ni, ìyẹn hadith ó jọ.
Akramakumullah.
Ó jọ ipá Ànábì ló sọ yẹn.
Aywa. Ó jọ annabi.
Ah, dáadáa. Ìdí tó fi jọ Ànábì ni pé man ahdatha fi amrina hadha, fi amrina hadha, níbi ọ̀rọ̀ tánàbì gbé wá ni.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Akramakumullah.
Ẹni tó bá dáadáa dálẹ̀ nínú ẹ̀sìn yìí, fahuwa raddun.
Akramakumullah.
Á dá padà sí lọ́dọ̀. Tí ó bá ti sí ẹ̀hẹ́n tá a lè so pọ̀ mọ́,
Tí ó ń ṣerú ọ̀rọ̀ tẹ́ sọ fún wa lẹ́ẹ̀kan pé a máa rí àwọn kíní níbi nusus, ó lè má jẹ́ nasun sarih.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
So àdísì yẹn òun ni ẹni tó fẹ́ sọ kó gbọ́ yé, tó fẹ́ máa kà á pé Ànábì sọ bẹ́ẹ̀ kíní kan bídíà. So kò ń ṣe bídíà o. Man ahdasa kò dé nìsín kó sọ pé àṣùbà mẹ́rin ni.
Ntọ́wọ̀ fi amúrìnà
Fi amúrìnà hadha nìyẹn.
Kò ní á kéwú jákè níbi tó yẹ ká ti kéwú ní jẹ́jẹ́.
Kò ní á kéwú jákè ibi tó yẹ ká
Akramakumullah.
So man ahdasa fi amrina hadha
ma laysa minhu fahuwa raddun.
ma laysa minhu
Á dá padà fún gan ni, kò pé ń kèfèrí.
Kò rárá.
Ń pẹ́ sọ gba ti yọ tí ẹ kúrò ń bẹ̀. Níbi ọ̀rọ̀ yìí sà, ẹ ti ṣàlàyé ẹ̀ fún wa báwo la ṣe fẹ́ ṣe tahdidul bid'a. Pé tẹ́nìkan bá ṣe nǹkan níṣẹ́ pa bídíà lélẹ́yìí, káwá lọ mọ́rọ̀ táwọn bàbá máa ń sọ táwa náà gbọ́njú bá ń pé bídíà Ṣètánì, pé Ọlọ́run gbé súnà nẹ́bì ga rẹ bídíà àṣetánì lẹ̀. Akramakumullah.
Àgbọ́ àwọn bàbá yẹn yé.
Àgbọ́ àwọn bàbá yẹn yé.
Àgbọ́ wọn yé. Àdúrà tí wọ́n ń ṣe yẹn, àgbọ́ wọn yé.
Akramakumullah.
Bídà Ṣètánì táwọn ń wí, àwọn ẹlẹ́sìn míì ni wọ́n ń wí.
Kò ń ṣe lọ́dọ̀ mùsùlùmí.
Kìí ṣe lọ́dọ̀ mùsùlùmí.
Allah.
Àwọn ẹlẹ́sìn míì ni. Mi ì fẹ́ máa dárúkọ ẹ̀sìn.
Anakumullah.
Pé kíní ẹ mi ì fẹ́ dárúkọ ẹ̀sìn kan. Òun ni, but ẹ fojú wò. Wọ́n á pé kíní kan igbá wo ọba ṣásùn. Tàṣetánì nù.
Allahu akbar.
Fúnra wọn ni wọ́n hun. Òye?
Akramakumullah.
Anzalallahu biha min sultan.
Ma anzalallahu biha min sultan. Ọlọ́run kọ́ ló sọ kalẹ̀.
Allahu akbar. Akramakumullah.
Ó ní ẹ.
Kọ́nà jẹ́ àrí pẹ́sà.
Àwọn kò yẹ kí á rí ọ̀rọ̀ àmúdé mọ́kẹ́sì. Ìbéèrè tí ó jẹ jáde níbẹ̀ ni pé àdìsí tí ẹ kà fún wa, tí ẹ tú fún wa, ẹ ti kà fún wa, tí ẹ ti tú fún wa náà dáadáa náà. Ǹjẹ́ kúlù tó wà ń bẹ̀rẹ̀ pé kúlù mílíọ̀nù àti dọ̀là là? Torí àdìsí yẹn lálàáfíà. Ṣé kúlù yẹn ò lè jẹ́ kúlù tí máa túmọ̀ bá dù? Pé kúlù tí wọ́n á lò tó yẹ pé tó wà lábẹ́ náà ní bá dù, tá a sì rírú ẹ̀rí tẹ́ ti kéré ẹ̀ fún wa dáadáa. Tá a bá sọ pé àdìsí yẹn lálàáfíà, àmọ́ kúlù tó wà ń bẹ̀ wọn làwọn tí wọ́n máa ń sọ pé gbogbo kúlù tí ń túmọ̀ kúlù náà ni. Tí èsì ṣe gbogbo kúlù ní máa túmọ̀ kúlù. Ṣé kò lè jẹ́ kúlù tí máa túmọ̀ Akramakumullah.
Sórí o ti là á. O ti là á. Ẹ̀yìn. Sàálàbí ó ṣe fíkíù lóga.
Akramakumullah. Wa asrarul arabiyya.
Wa asrarul arabiyya.
Bẹ́ẹ̀ ni sà.
So ẹni tó fẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí láti mọ báàdù tó túmọ̀ kúlù, láti mọ kúlù tó túmọ̀ báàdù lọ́kàá.
Hayyakumullah.
Akramakumullah sà. Àti fún ẹni handout.
Pé irú ẹ̀ wá leléyìí.
Irú ẹ̀ nìyẹn.
Akramakumullah sà. Kí Ọlọ́run kí.
Wọ́n máa ń lo ìdájọ́ táwọn sọ pé gbogbo tá Ànábì ọba ti ṣe bídíà níbẹ̀ sọ fún wa pé kò lè rí bẹ́ẹ̀. Ṣé gbogbo tá Ànábì ọba ti ṣe ní bídíà tá Ànábì sì sọ fún wa pé má amartukum bihi fa'tu minhu mastata'tum wa ma nahaytukum, kò sọ pé má taraktu.
Ní tá a máa ń ṣe bìnà wùrẹ̀ kí gbogbo ń tá ànábì ọba ṣe, tá a bá ti lè rí pa ànábì ṣe, òun ni bídíà. Tá ànábì ó sì sọ pé gbogbo tí n bá ti ṣe bídíà, ó ní tí n bá kọ̀ fún yín ní kẹ́ mọ́ dé díẹ̀, kò sọ pé mọ́tàrà tù.
Ìwọ náà ti bá mi tú. Aládìísì ni ẹ́.
Al-Muhaddis.
Aha. So ìwọ náà jẹ́ kí èmi náà sinmi díẹ̀. Tóró ti tú.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Bàbá wa Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori. Àlékún kí àlékún gẹ̀ kọ́nà kó túnbọ̀ bàbá wa ṣe fún wa. Bismillahi kul huwallah. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Àlékún òṣè Ọlọ́run, àlékún àlàáfíà, àlékún ìdùnnú tójoojúmọ́, àlékún ìjẹ́rí ọ̀tá. Bọ́lọ́run ti ń ṣe yín ní ìdùnnú fún wa, tẹ́ ń jẹ́ bànújẹ́ fọ́ta, torí tó bá ti tan Facebook ẹ̀, tó ti tan rédíò, tó gbóhùn yín, ìbànújẹ́ ò dé bá. Bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ dùnnú fún wa yìí, Ọlọ́run má sọ yín di ìbànújẹ́ fún wa. Albarka wala nabi wa Muhammad. Laqad ja'akum li ilafi ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك وسلام على المرسلين والحمد لله رب العالمين.